Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can always get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me once again today. My name is Arewa. I welcome you to SMC with Moa. Thank you so much, guys, for joining me once again today. Thank you for all the love. Thank you for the support. And thank you for always coming back to this channel. Don't forget to follow our two other channel, History with Arewa and Intimacy with Arewa. Now, I'm going to drop a video in the Intimacy with Arewa. I want to discuss the topic, the disadvantage of a marrying or dating a man who has made money. The disadvantage. I'm going to drop that in the Intimacy with Arewa. Likewise, in the History with Arewa also, I want to do a detailed series in the creation story according to Ifa. Creation story, history according to Ifa. And I'm going to, it's going to be in three series so that I'm going to be, take time to expatiate and elaborate it to explain very well. The creation story according to Ifa, which a very good Ifa priest is going to be the. And if you want to support that particular series on the creation story according to Ifa, don't you can contact me on my number if you want to donate something towards the research and everything. You can contact me +234 811 084 5303. Kẹ́yìn náà tẹ̀ ràn iṣẹ́ research ní ọwọ́. And then for any advert, support, or donation towards this channel or for any other cause, don't hesitate to contact me, which my contact is going to be down below in the description box. And I'm also going to keep it lying around in the comment section area. So thank you so much, guys, for joining me once again today. I love you all, as you all know. So let's move on. On today's episode of SMC with Moa, mo fẹ́ ṣe àmìbọ̀kun tó ṣẹ̀ wọlé ìyẹn Àbíkẹ́. Kí ni ó ṣẹlẹ̀? Suddenly Àbíkẹ́ àti Àbíkẹ́ ti sọ wípé ìyẹn K1 Wàsíù Àyìndé òun ṣe daddy òun mọ́. Kí ni ó ṣẹlẹ̀ láàrin tátìmí tátìmí àti daughter mi daughter mi? Báwo ni tírélà ṣe gba àárín wọn kọjá? Ó deep gan, ṣùgbọ́n ẹ jẹ́ á tẹ̀síwájú. Mo fẹ́ kí I want to quickly point something out concerning this ongoing concerning the Ooni of Ile-Ife that people, Yoruba people started talking about, that he went to Aso Rock to speak to Buhari concerning all this insecurity, harassment, and the rest of it. Now, àwọn ọmọ Yorùbá bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi, kò yẹ kó Ọọ̀ni lọ, kinní kan kinní kan ní ó yẹ kó ní kí Buhari wá bóun ní igbá o àwo o. First things first, ó dàbẹ́ ni pé a máa ń gbàgbé nǹkan kan. Ǹjẹ́ ẹ gbàgbé wípé there is like the position or the office of Ọọ̀ni of Ilé-Ifẹ̀, does it supersede the ààrẹ, ìyẹn the president? The Ọọ̀ni of Ilé-Ifẹ̀, no king, ọba kò sí ọba náà tí ó ní agbára láti summon common local government chair, I mean chairman àbí governor, ká má sọ pé governor, ká má sọ pé president. Does any king have any power to summon, to command the president to come and see them? Tí òkè ò bá lọ bá Muhammad, ṣe rí Muhammad máa lọ bá òkè? At least wọ́n ṣe nǹkan kan. So ẹ̀yin tẹ́ ń sọ wípé ṣé ẹ ti gbàgbé wípé, did you guys forget that in the constitution of Nigeria that we are partially still in, there is the laws and the regulation does not, I mean, give the traditional rulers to have power over the government? No, the traditional rulers are under the, they are more or less civil servants. They are civil servants. Civil servants ni wọ́n. Can your employee summon you? I mean, his office does not supersede the president's office. So he has no power against to summon common governor. Kò ní agbára láti summon common governor. Local government chairman gan, ó lè dethrone ẹ̀. Kò lè summon local government chairman anytime tó wù. Ká má wá sọ pé odidi president. Ìyẹn partially o. Now moving on. I think he dropped a statement that tí everybody ṣì ń gbé káàkiri ní ọwọ́ lọ́wọ́lọ́wọ́.
Nǹkan tí èmi fẹ́ sọ sí ìyẹn ni wípé nǹkan tí Ọọ̀nìrìṣà tí wọ́n sọ láàrin yẹn kò tí ì pọ̀jù gẹ́gẹ́ bí bàbá. Àwọn ni olórí gbogbo ládéládé. We are all his subjects. You don't expect him to come mount the pulpit and start instigating that, ah, ó yá o, ẹ bẹ̀rẹ̀ sí ní máa jà lọ o, ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣe. No, wọ́n ṣe máa sọ. If you listen to what he said, you will, tó bá jẹ́ ọmọ Yorùbá, ó máa mọ ẹ̀dà ọ̀rọ̀. Òwe ní kábíyèsí fi sọ. Underground, àwọn àti Ìgbòho ń sọ̀rọ̀. Ìgbòho, báyìí báyìí ni kò tún ṣe o, báyìí ni kò gbé o, má dúró o. Ó ń bá sọ̀rọ̀. Definitely, ẹ lè expect kí Ọọ̀ni wá wá kó wá bọ́ta kó wá sọ wípé kẹ́ ẹ lọ máa ṣe kinní kan kiri. Rárá, ó máa dàbẹ́ ni pé bóyá wọ́n encourage pé kí war ṣẹlẹ̀ àbí no war ṣẹlẹ̀. And for the moment, a common local government chairman can dethrone them. So ẹ bó ṣe sọ yẹn, tá a bá dé dénú yàrá wa, á dẹ̀ máa mọ bá ṣe máa bára wọn sọ. Ṣùgbọ́n ìyẹn ni tactics ṣe mọ̀ pé àwọn tí bí yóò ní mọ gbogbo nǹkan tí à ń rò. Lílọ gan tí kábíyèsí lọ gan sẹ̀fù gan lọ sàbújá, òun gan lọ ṣe alamẹ́ni kán lọ mọ orú nǹkan tó wà lọ́kàn àwọn Fúlàní tí olórí wọn ń jẹ́ president yín. Àwọn náà lọ fi ọgbọ́n ṣe alamí. Tí òkè ò bá lọ bọ́ mú ọmọ, àwọn náà dẹ̀ máa lọ bá òkè. So nǹkan tí kábíyèsí sọ yẹn náà kò tí ì pọ̀jù gẹ́gẹ́ bí bàbá. Ẹ̀dà ọ̀rọ̀ dẹ̀ náà fi sọ. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Aláàfin of Ọ̀yọ́, àwọn tí ẹ̀ kọ lẹ́tà gbọ̀nràn gbọ̀nràn ni. Lẹ́tà òun gan, mi ò, ẹ má bínú, mi ò parọ́, mi ò kà á. Mo dẹ̀ mọ̀ pé lẹ́tà yẹn gan dé ọ́fíìsì Buhari débi pé Buhari fẹ́ tà. Ṣé Buhari gan lè ka two sentence ká máa sọ pé nǹkan tó yẹ kó wá gùn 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 gùn? He can as well pick up the phone and call him and speak to him. What, like, how are we so sure the letter gan sef even gets to Buhari? How are we even sure that letter is even Alaafin that wrote it? Anybody can write everything and put it on social media. Besides, all these things are happening in Oyo State. Aláàfin ló yẹ kí gbogbo wa máa sunkún, ká lọ máa sunkún bá, torí territory ẹ̀ ló ti ń ṣe nǹkan tí wọ́n ń ṣe. Now, ẹ wá gbọ́ nǹkan tí ẹ kọ́kọ́ wo fídíò yìí ná, tí àwọn èèyàn lọ gbé kámẹ́rà sí inú yàrá ní hòtẹ́ẹ̀lì. Ẹ gbọ́, ẹ wo fídíò yìí ná.
Right?
Yes.
Infringing on people's privacy, seeing people's nakedness. Video in my law Insta blog. Ẹ máa rí. Video in my law Insta blog.
Tó bá pẹ̀lú ògbé lọ.
You're putting cameras in the people's room, right?
Just because you're working here now.
What the fuck name is the hotel? Video in my Los Insta blog. What the fuck is the name of the hotel?
Wá wá jẹ́ kí n ṣàlàyé.
Sure you can see. All right, this is the hotel. Look, video the hotel surroundings very well so that they won't deny, they won't have evidence against us. Let us even check.
I need the name, sef.
I need the name of the hotel. We'll check online. Let us even check the bathroom whether there is camera inside. No. So far, I can't find any camera. Who knows whether it's hidden inside the roof or in sockets.
Things happen.
Things happening in Nigeria.
Inside AC. You would never find out, or you would never even figure out that there was a camera installed here.
That is a hole.
That's a hole for camera. Please, you guys should be careful.
Hello, hello. Go closer. This is a room in the hotel we are sleeping at Ayepe. We just found out that there's a camera installed in every room. These were the four we removed from other rooms. Look at them. These are the four we removed from other rooms. This is the fifth one, the fifth room we've just found out that there's a camera inside. Now I'm going to remove the camera. Look at the camera. Can you see clearly? This is the camera. I'm dragging it out now. This my brother's nakedness. This has recorded my mother's nakedness, my uncle's nakedness. Because immediately they finish bathing, they come out from the bathroom naked. This is the camera. This is the fifth camera in the room. This is the fifth camera in the room. So you can
That incident happened at Pavilion Hotels and Suites, Ayepe, ìyẹn níjẹ̀bú, Ogun State. Who knows how many Àfà irú àwọn hòtẹ́ẹ̀lì báyìí that are cashing out with all this content, pẹ̀lú ìwòwò àwọn èèyàn tó ti fi style style record nínú yàrá hòtẹ́ẹ̀lì, nínú yàrá ni o, kò ń ṣe ní veranda o, kò ń ṣe ní bóyá iwájú ìta o, inside the room. This is wrong in every possible way. Hidden or surveillance cameras in any hotel room or bathroom is totally illegal. It's totally illegal. Ó yẹ kí wọ́n sue hòtẹ́ẹ̀lì yẹn ni. Meanwhile, before you off your shirt in any hotel this time, next time, ẹ jẹ́ kí do this very small test. Scan the room with a torchlight. Turn off all the light in the hotel. Pull the you know the curtains, the blinds, and make the room very, very, very dark. The sensor of any hidden camera will announce itself with a tiny glint wherever it is hidden. Ní yàrá ní hòtẹ́ẹ̀lì, kẹ́ wá fi kámẹ́rà sí inú yàrá. Ṣé mọ iye hòtẹ́ẹ̀lì tó jẹ́ pé ó ń ṣerú nǹkan yìí ni? Who knows how many hotels is actually doing this that people are not even aware of? This is wrong in every possible way. Ẹni tí ọkùnrin tó wọ white tó ń sọ̀rọ̀ yẹn pé ìgbà yẹn wá ń kọ́, he is the owner of that hotel, not the manager. He is the owner. Òun gangan ló ní hòtẹ́ẹ̀lì yẹn, òun ló ní hòtẹ́ẹ̀lì yẹn. Kẹ́ wá wò gbogbo yàrá, wọ́n wá fi kámẹ́rà sí ibẹ̀. Kí ló ń fẹ́ máa wò? Ṣé báwọn èèyàn ṣe ń bára wọn sùn àbí bí wọ́n ṣe ń bọ́ta? What could be the aim and objective? What if those people have not, who knows how many of these things that are happening? Wàláì, ó yẹ kí wọ́n sue hotel yẹn in every possible way. Kàn sue hotel yẹn délẹ̀. So be very, very careful in hotels these days. Ẹ jẹ́ kí a tẹ̀ sí wájú. Ẹ ààrẹ Ọ̀nà Kakanfò did an interview pẹ̀lú ọ̀gbẹ́ni David Hamilton kan. Ẹ wá gbọ́ nǹkan tí ààrẹ Gani Adams ń sọ.
Ẹ̀ẹ́dẹ̀ rí pé ó kùn kan Ààrẹ Ọ̀nà Kakanfò wípé ọba jagunjagun ni. Ó dẹ̀ ní adé kan wọ́n máa ń dé Ààrẹ Ọ̀nà Kakanfò. Adé yẹn náà ń pè ní adé ìdíkòkò.
Ó ní adé ààrẹ Gani sọ wípé, Apostle ààrẹ Imam Gani sọ wípé adé tí àwọn Kakanfò máa ń dé sílé, pé òtìtì ní orúkọ adé náà.
So nígbà tó bá ti gbé ààrẹ ìkòkò Ọ̀nà Kakanfò, adé yẹn náà ń pè ní adé ìdíkòkò.
Kò kí ń ṣe ìdíkókó ní adé náà jẹ́, òjìjì kó, òjìjì kó lórúkọ adé náà, kò kí ń ṣe òtìtì. Ẹ tiẹ̀ mọ orúkọ adé tí wọ́n délé yín lórí ìyẹn, Apostle Gani Adams nìyẹn o.
Òun náà ń pè ní adé ìdíkòkò.
Kò ń ṣe ìdíkókó sẹ́ẹ̀, òjìjì, òjìjì kó.
Adé ìdíkòkò náà ń pè é. So Ààrẹ Ọ̀nà Kakanfò ní torí tí àwọn bá dé adé yẹn, kò sí nǹkan tó bá atare lọ́ní kí n dà sí. Kábíyèsí Aláàfin ní kí n lọ mú atare kí n dà sí gbogbo inú adé yẹn. Ìṣadé náà máa ń dé anyhow. Torí tí àwọn bá dé adé yẹn, kò sí nǹkan tó bá sọ, tó bá ṣépè fún yẹn nìyẹn ò lè bọ́nú ẹ̀. Ẹ̀ẹ̀mejì ni mo ti dé ilé ìṣadé tó máa ń dé anyhow. Ẹ̀rí pé
Ṣe é mọ̀kàn tí ààrẹ Apostle Imam Gani Adams ń sọ? Wọ́n ní adé náà pé tó ń bá dé anybody, pé àwọn ò kì í dé torí pé ó wà powerful, pé anybody táwọn bá ti fi ṣe èpè fún, that curse will what take effect. Ẹ jọ̀ọ́ o, kí ló dé tí ààrẹ Apostle Imam Gani Adams ò ṣe tí ì dí adé yìí o láti fi ṣẹ́ èpè fún àwọn agbénipa agbénigbìn Fúlàní yìí o? Ẹ bá wa bí lọ́wọ́ ààrẹ Kakanfò yín pé adé òjìjì kó tó powerful tí wọ́n ní pé tó ń bá dé báyìí, anything tó ń bá ti sọ máa ṣẹlẹ̀ ni, kí ló dé tí ààrẹ yóò ṣe tí ì dé sí orí?
Ṣùgbọ́n gbogbo agbára tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá ní, Aláàfin ní control lórí ẹ̀. Òun dẹ̀ ní influence and control.
Ó ní gbogbo agbára tí Kakanfò bá ní, Aláàfin ní control lórí ẹ̀. Ọ̀ọ́ni ní less control lé lórí. Iṣẹ́ ti gbọ́kàn tí ààrẹ Apostle Imam Gani Adams sọ. In case of ẹ̀yin tí ẹ bá mọ ìtàn pé kí ló tẹ̀ ń jẹ́ ààrẹ Kakanfò, olórí ẹ̀ṣọ́, head of all the armies of the Aláàfin, olórí ẹ̀ṣọ́ òun ni Ààrẹ Ọ̀nà Kakanfò. Olórí gbogbo ogun ilẹ̀ Yorùbá òun ní Báṣọ̀run. Oyè Báṣọ̀run ó supersede oyè ààrẹ.
Olórí ẹ̀ṣọ́ ọba, secure head of the security of the king of Aláàfin specifically, because Aláàfin nìkan ló lè fìyàn jẹ oyè Kakanfò yẹn. Olórí ẹ̀ṣọ́ Aláàfin ni, Aláàfin dẹ̀ ló lè ṣígun fún. But ó ní wípé Aláàfin ló ní power, Ọọ̀ni ní less power. Kí ló ta wá ń pariwo Ọọ̀ni? Gẹ́gẹ́ bí a ṣe ti ń sọ lọ, tí ń ṣe ń sọ lọ, kí ló dé tí kò wá ń ṣe pé Aláàfin ló yẹ ká máa lẹ̀dí mọ́, ló yẹ ká máa pariwo, kò kí ń ṣe Ọọ̀ni? Torí Aláàfin ló lè ṣe, òun ló ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ lẹ́nu ààrẹ yẹn. Meanwhile, gẹ́gẹ́ bí amẹ̀bọ tí eléyìí, ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí Àbíkẹ́.
Ex-father is no more my daddy. That I mean, K1 is not my daddy.
Ṣé ń gbọ́?
I will say this anytime. Okay. But I, like my father said, my ex-father is no more my daddy. That I mean, K1 is not my daddy. I will say this anytime. Okay.
Ó ní wípé K1 is no more my daddy, is my daddy before before daddy, tátì mi tátì mi, daughter mi daughter mi. Àwa mo wá tí mo wá rí, mo wò pé ah, ó lágbára gan o, this girl, oh, how, báwo ló ṣe rí bẹ́ẹ̀? Kí ló lè ṣẹlẹ̀ láàárín tátì mi tátì mi, daughter mi daughter mi? Kí ló lè ṣẹlẹ̀ láàárín ìyẹn Wàsíù Àyìndé àti Jagaban tó ń pera wọn ní daddy and daughter? Mo wá ṣe kí ni, mo wá deep into ìyẹn CID Amebo investigation. Ibẹ̀ láti wá rí ìpàdé tí wọ́n fi ń yé wa wípé o pẹ́pẹ́ sí o, ìyẹn Àbíkẹ́, ọ̀rẹ́ rẹ̀ tó pupa tí à ń wò yìí, ẹ má bínú, obìnrin tó wà láàárín fọ́tò tó gbé báàgì yóò sí lára wọn o. Ó wá rí wípé ọmọbìnrin yìí, ọ̀rẹ́ ìyẹn Àbíkẹ́ ni, Ẹniọlá ló ń pè é. Allegedly, a rí gbọ́ wípé o, allegedly pé ìyẹn Àbíkẹ́ ó gbé obìnrin náà, ìyẹn Ẹniọlá, àwọn ìyá mi ò sẹ́ńpẹ́, torí àgbàlagbà gidigidi gan ni ọmọbìnrin tí ẹ̀ ń wò yìí o. Kódà wọ́n ní ó ti lé ní ìyẹn ní 60 years plus, ìmọ̀ allegedly ní o. Àwa rí gbọ́ wípé ó gbé obìnrin náà fún ìyẹn Wàsíù Àyìndé. Gẹ́gẹ́ bí ẹ ṣe ti mọ ti ìyẹn ọ̀nkú Wàsíù Àyìndé, òfojúrí kó má ṣe é, ìyẹn ṣe kí ni, ìyẹn ó lò sí ẹ̀jẹ̀. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ wípé Wàsíù fúnra rẹ̀ tẹ́lẹ̀, bàbá ní ahun díẹ̀, bóyá thinking pé Àbíkẹ́ thinking pé ìyẹn Wàsíù máa gbé òun náà fáwọn big big man, òun ló ṣe gbé ọ̀rẹ́ rẹ̀ fún. Meanwhile, Wàsíù ti jẹ tó fẹ́ jẹ lára ọmọ obìnrin náà, ṣùgbọ́n kàkà ọmọbìnrin náà sunkún lọ bá Àbíkẹ́ pé, "Ah, Wàsíù ò mà náwó fóun, kò náwó, kò fóun lówó," àbí ṣé you understand? Wọ́n fi pé bóyá relationship ni Wàsíù máa bá a ṣe, ṣé Wàsíù ń ṣe relationship ni? Bàbá jẹ́ tó máa jẹ, ó gbọ́n ọwọ́ ẹ̀, ó mú lọ síwájú, but ẹ̀ wọ́n rò wípé everlasting union ni, thinking pé òun ṣáà ti gbé obìnrin fún, so from there òun máa wọ Wàsíù dáadáa. Nǹkan tí Àbíkẹ́ ń rò nìyẹn. Obìnrin náà dẹ̀ accept láti ṣe kíni, láti wà pẹ̀lú Wàsíù, thinking pé bóyá Wàsíù máa kówó, torí obìnrin náà wọ́n ní wípé ìyẹn àwọn àgbààgbà mi ò ní sẹ́ńpẹ́ ṣóyè yín tí wọ́n sì wà ní ìgboro, àwọn ọmọ ìgboro tí wọ́n fẹ́ kúrò ní ìgboro, òun ni ọmọ obìnrin náà, ṣóyè yín báyẹn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe tún wá lọ, àti wá rí gbọ́ allegedly ní wípé o, ìyẹn ex bọ̀dá Muniru, ìyẹn tí alájà oní blingy blingy sọnù, ìyẹn ex bọ̀dá Muniru ẹlẹ́pọ̀n blue, Àbíkẹ́ yìí náà ó ti ṣe kíni, ó ti gbé e fún òun gan ló kọ́kọ́ gbé e fún, ṣòye yín, kóun gan fúnra ara ẹ̀ ó gbé e fún ìyẹn bọ̀dá Muniru. Bọ̀dá Muniru ó dà pé ó ná owó fún ọmọbìnrin náà, bọ̀dá Muniru náwó fún. Ìyẹn ni ó wá wọ Àbíkẹ́ lójú, bọ̀ later ó tún dàrin wọn rú. Òun ṣe kí ni, ó take over bọ̀dá Àbíkẹ́ náà jẹ́ tiẹ̀ ní ọwọ́ bọ̀dá Muniru. Ìyẹn lọ bẹ́ẹ̀. So nǹkan tó tún wá ṣẹlẹ̀ láàárín Wàsíù àti Àbíkẹ́ ni wípé nínú birthday ọba Ìtorì, ìyẹn Ìtorì tó fi ọba Àkámọ́ tó fi Bàbíkẹ́ jẹ oyè, wọ́n ní wípé ní party náà, ṣe mọ̀ pé Wàsíù ni ó kọrin.
Wọ́n ní wípé kò kàn tiẹ̀ recognize presence ìyẹn ọmọbìnrin olójú pupa yìí ní party náà. Kódà ó rò wípé bóyá Wàsíù gan ló máa wá kọrin fún òun ní oyè tóun jẹ yẹn, but ìyẹn náà ṣe kí ni, ó ṣẹ̀ǹkì ẹ̀. Nǹkan tí Àbíkẹ́ wàá mọ̀ ní wípé ṣé ẹ rí Àkámọ́, ọba Àkámọ́ àti Wàsíù Àyìndé, ọ̀rẹ́ fẹ́ẹ̀ ni wọ́n, ọ̀rẹ́ ni wọ́n. So ó fẹ́ gbé ọmọbìnrin náà kó fẹ́ clean ṣe mọ́ ọba Ìtorí lọ́wọ́, but ẹ̀ ṣe mọ̀ pé Wàsíù ti jẹ́. Bóyá Wàsíù wá sọ fún ọba Ìtorí ní o, àbí kò sọ fún ọba Ìtorí ní o, ìyẹn àárín yẹn kò tí ì yé wa púpọ̀ púpọ̀. Ṣùgbọ́n ó pẹ̀lú nǹkan tí ó pẹ̀lú tírélà tó jam àárín tásìmí tásìmí àti dọ́tà mi dọ́tà mi. Àwọn nǹkan tí wọ́n ní ó ṣẹlẹ̀ nìyẹn. Ṣó yé yín? Àwọn nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ó ṣe kí ni, ó miscalculate Wàsíù Àyìndé. Eléyìí náà, olójú blue yìí náà, ó rò pé bóyá òun máa tá tán, ó fẹ́ tá tán sí ọ̀dọ̀ ìyẹn Wàsíù. Kò dẹ̀ mọ̀ pé ṣínṣìn wà ní orí ìyẹn Wàsíù Àyìndé. Kò mọ̀ pé ṣínṣìn wà lórí ẹ̀. Kò dẹ̀ mọ̀ pé ìyẹn ń tiẹ̀ àwọn tí ó lówó lọ́wọ́ ni ìyẹn ń ta sí. Tó bá dẹ̀ ti jẹ́ lẹ́ẹ̀kan ti jẹ́ ìyẹn bàbá, ìwọ fẹ́ wá rò pé ó lè máa gbé ṣíà sí ibẹ̀, thinking pé yóò máa ná ẹ ní owó. Ṣùgbọ́n bàbá òun bàbá, ó jẹ́ tiẹ̀, ó ṣànwọ́, ó tún pàṣẹ ẹ̀ náà. Ó kọ́kọ́ pàṣẹ ẹ̀ round one fún bọ̀dá Mùnírù. Ìyẹn ṣe òyìn náwó. Àbíkẹ́ lọ ṣe kí ni, ó ti mú kúrò ńbẹ̀, òun take over bọ̀dá Mùnírù for a period of time. Ó tún wá shift ọmọ obìnrin náà lọ sí Ilé Ifẹ̀, but gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tí kábíyèsí wa ìyẹn kò tiẹ̀ kò lè wọlé, kò lè wọlé. Ṣùgbọ́n tí ọba Ìtorí yẹn gangan ló tún wá jẹ́ kí ọ̀rọ̀ yẹn tún escalate, allegedly, bí àṣírí gbọ́ nìyẹn o. A máa ṣe kí ni, a máa tẹ̀síwájú tó bá yá. Meanwhile, remember, sense before sentiment.